Ebu Cousin Ọláyanjú Oore ló pé tí wọ́n ń sojú Ìrẹ́pọ̀ Kìsì Ọlọ́nṣogo wọ́n jọ ń bọ̀. Ẹ̀ Haji Solution, deputy speaker ti ń bọ̀ pẹ̀lú ẹkú. Deputy Speaker, Oyo State House of Assembly.
Ọ̀kan ṣe lọ́lọ́run láìláìlá. Adúpẹ́ fọlọ́run àyà. Dáńkàdúná àṣẹ gbogbo wa pátá lẹ́rú ẹlẹ́ṣẹ̀.
Oyo State House of Assembly, Honourable Mohammed Abiodun Fadèyí.
Honourable Abiodun Fadèyí bí Mohammed ẹ máa wọlé máa wà ó.
Mohammed Mohammed Fadèyí.
Honourable Speaker ta ló máa tó. Aláwùrọ̀ níbi kò sẹ́ni tó mẹ́tò tó ju sáṣẹ́ lọ. Ọba ilé tó bá ní ọ̀rọ̀ mi. Honourable gbogbo tó fẹ́ lọ́lọ́run ọba ẹ̀fẹ́. Gbogbo tó fẹ́ lọ́lọ́run ọba ẹ̀fẹ́.
Ẹ jẹ́ kí a police state yẹn yẹ kí a sọ̀kalẹ̀.
Fẹ́ kò ní wọnú ayé rẹ̀. Gbogbo tó fẹ́ lọ́lọ́run ọba.
Bá mú ni mo mú.
Bàbá wa ìkẹfà Olúbàdàn.
Bá mi owó àbí wáàsí.
Kábíyèsí wà ń bí.
Bàbá wa ní wáàsí.
Kò sí nǹkan kan mọ́.
Olúbàdàn ti sọ̀rọ̀, ẹ má wí nǹkan kan mọ́.
Lẹ́yìn wá sí lágbòrò.
Ẹ má wí nǹkan, ìwọ kọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́.
Ok.
Ẹ̀yin èèyàn, owó àbí wáàsí.
Ah.
Tata.
Nígbà tí a mọ́ wa lọ́wọ́.
Tata. Irú ẹ̀ ìbọn jáde 2020 kí ni wọ́n ní bò bọ̀, ó lè rí bò kankan.
A ti tà.
Láti rẹ̀ mo ti sọ fún ọ pé wáàsí ni wáàsí ni wáàsí ni wáàsí ni wáàsí ni wáàsí ni o jẹ́ gbọ́, wáàsí ni o jẹ́ gbọ́, wáàsí wáàsí pé bàbá wa sẹ́nu jẹ́ ọ̀nà wọn pọ̀ wọ́n ẹ̀sẹ̀ gbé èèyàn máa dá dúró wáàsí. Àmọ́ torí pé nísà wò pé tá a bá ti ń gba donation, àwọn èèyàn mọ̀ fún wa lówó tí a fi sínú. Ẹ̀yin èèyàn, wáàsí àbí ẹ̀tọ́ bá ní.
Ṣe wáàsí o. Àbá àtọ́gàdà.
Kalas ẹ wọ́n yà wọ́n.
Kò sí nǹkan kan.
Ẹ̀yin àfọ.
رب زدني علما.
Àmín.
وإذ يمكر بك الذين كفروا.
Àmín. Àmín.
ليثبتوك.
Àmín.
أو يقتلوك.
Àmín.
أو يخرجوك.
Àmín. Àmín.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
تمادى بنشر العلم يا من يفسر لنا قول رب الكون فالأجر أكبر. تمادى ولا يؤنك كيل الأواذل فربك كاف عبده حين يزأر. تمادى أيا من هذا فصل تخطب بنشر كتاب الله فالله يشكر.
الله
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
آمين.
Ẹni tí bá bẹ́ẹ̀ di ẹ́ńjìnì kó bá gbé òkè díẹ̀.
Ẹ jọ̀ọ́ kó lọ sókè díẹ̀.
اللهم صل على سيدنا محمد.
Àmín.
وعلى آله وصحابه وسلم.
Àmín.
Àmín.
Bàbá sì gbé gbígbé òkè ní òkè tí ọba ti ní díẹ̀ jara rẹ kò bá gbé òkè díẹ̀ sí.
Bàbá wa ṣe pé yọ̀bá níbàwí kan lára rẹ̀.
Àmọ́ tó yẹ kí bàbá ti ń gbé òkè lẹ́jẹ̀rí ọmọ ẹgbẹ́ ìfilẹ̀ bẹ́ẹ̀.
Torí èèyàn gbọ́dọ̀ ṣòwò tí ò ní pé èèyàn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni jáde alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ẹni tọrọ ní bá kan ọpẹ́ ní kó dúpẹ́ fọ́lọ́hun o.
Alhamdulillahi rabbil alamin.
Ẹni bá máa dúpẹ́ lé wọn kó wọn yanu òkè dáadáa.
Alhamdulillahi rabbil alamin.
Bàbá wa ẹ̀kẹfà nílùú wa níyì, nílùú Olúbàdàn nbí. Mo fẹ́ gbà yọ̀ǹda lọ́dọ̀ yín torí pé èèyàn máa ń tarọ pẹ́ nígbà míì tí yóò fi jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́nà wo àti lọ́nà wo?
Bàbá wa deputy governor, Deputy speaker àti bàbá wa SAN.
Wọ́n ń dá yín lóhùn. Wọ́n ń dáhùn.
Yes.
Nígbà tán ní ká dúpẹ́ tẹnìkan wọn ní ẹ̀hẹ́nu wọn gbọ́ pé.
Ebi yóò sì lè sunkún.
Ibi yóò sì gbẹ́kún.
Yes.
Kódà kéèyàn ọmọ ṣèkan.
Bẹ́ẹ̀ ni ọba sá gbọ́ pẹ́.
Ó yẹ kó lè sunkún.
Yóò sá lè gbẹ́kún.
Nírọ̀rùn.
Gbogbo ẹtẹnu rẹ̀ ọba ní gbẹ́kún ní ti gbẹ́kún ní ọmọ àgbà kópa alhamdulilayi.
Alhamdulillahi
Wọ́n tán ní adúpẹ́ làwọn kan bá tún kọjá àlà.
Kí ló wí?
Ní ma kí ọ̀rọ̀ òun tọ́pẹ́ jọ pẹ́ lọ.
Ìyá lókùté ìjẹun. Ó dúpẹ́ jìyà.
Ọ̀rọ̀ òun tọ́pẹ́.
Ọjọ́ pẹ́ lọ.
Gbogbo ẹni tọ́rọ̀ rẹ̀ bá tọ́pẹ́ tọ́wá sí dédé ọpẹ́ tí ń bẹ nú ọpẹ́ tí ò ní jáde kó nú ọpẹ́ kópa alhamdulilayi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Mo kí bàbá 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 wa kẹfà sí bàbá Olúbàdàn, mo kí yín púpọ̀.
Akin.
Ọlọ́run járe yín pẹ́ o.
Àmín.
Àní pẹ̀lú kábíyèsí ò ní bàjẹ́.
Àmín.
Àní àtọ́lọ́wọ̀n ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run ní fọ́ ìlú máa yín lórí.
Àmín.
Yóò máa rí bẹ́ẹ̀ tí ń fẹ́ ni.
Àmín.
Gbogbo kò téèyàn bá wà níjókòó yìí bàbá wọn.
Insha Allah.
Èyí ni bàbá wọn.
That is it.
Níjókòó yìí.
Torí pé wọ́n bá yín bẹ̀ wọ́n sì fi yín lẹ̀ ń bẹ̀ ni.
Wọ́n bá yín bẹ̀. A kí yín púpọ̀ sà.
Akin.
Masha Allah.
Mo wá kí deputy speaker. Sáàni náà ní bínú pé mo kí deputy speaker.
Sáàni ò ní bínú.
Deputy wa tí wọ́n purọ́ mọ́ tá sì wá fọ̀ ọmọ fún gbogbo ayé pé mùsùlùmí original lèmi.
Allahu Akbar.
Kọ́dà wọn ròyìn pé nǹkan mọ́sálásí lọ́wọ́. Bẹ́ẹ̀ jẹ́ Christian náà á lòdì sí.
Bẹ́ẹ̀ni.
Àbí kò yé báyìí. Torí pé bá a ti bára wa Nàìjíríà nù. Ẹ Ọlọ́run máa ṣá Ọlọ́run bá ṣe dáadáa fún yìí sí. Muhammad Ó kọ tèmi tó sọ̀rọ̀ fún mi láti pè nù.
Akbar.
Bàbá tó bí mi ní jẹ́ Muhammad.
Allahu Akbar.
Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Ẹ kú ètò náà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ilẹ̀ lásọ̀kalẹ̀ dáadáa.
Àmín. Àmín.
Ẹ jókòó lẹ̀.
Ẹ jókòó.
Ẹ jókòó fúnra.
Bàbá tí ń bá mi jókòó. Ó kọ tí gbogbo ayé fẹ́ jẹ́. Ó kọ mi ní kálukú yìí náà fẹ́ jẹ́. Bẹ́ẹ̀ abájẹ́ lọ́ọ̀yà àgbàdì tí ọba ti di ṣàánú.
Àfikọ́ mọ wá sàn ló sí.
Àfikọ́ mọ wá sàn ló.
Ìyẹn sáàn tó wà bẹ́ẹ̀.
Kó ló di sáàn.
Bẹ́ẹ̀ni.
Èyí tí wá di ó kọ mi ti wọnú ó kọ yìí.
Tí wọ́n ti yín.
Abẹ́lọ́hùn. Ẹ fi ìjẹ́ mùsùlùmí yẹn fi hàn.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Ẹ bọ́rọ̀ Nàìjíríà ti rí nù. Bàbá ṣe wá sí mbò míì. Tá a kọ́kọ́ gba owó ṣáájú. Tá bá ti lè sọ̀kalẹ̀ wá sí tẹ́lómi wá gbọ́nù.
Kálukú sì túká.
Àmọ́ ilẹ̀ fọ̀rọ̀ lọ́dún wọn mẹ́lẹ̀ nísìn.
Bẹ́ẹ̀ni.
Bàbá ṣe wá sí tán. Ẹni ọba dìde láì ṣe pa yọ̀ǹda rẹ̀ ó ti di mùnáfìkì nù.
Bẹ́ẹ̀ni.
Allah.
Ẹni ọba dìde nígbà tá a bá ṣe wá sí tán
Ó ti kó sínú jàmá mùnáfíkí nù.
ó di mùnáfìkì nù.
All right.
Ẹ bá sì wá mùnáfìkì nínú rẹ̀ tẹ̀ bàbá.
Ẹ fi igi rúsàlẹ̀ sàlẹ̀ náà eru lóbo.
Lóko. Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú lẹ́yìn.
Àmín.
Àríyàn tọ́lọ́run sì ní ìbàjẹ́.
Allahumma àmín.
Àmín.
Ẹ jókòó lẹ́sà.
Ẹ sì dáhùn.
Ọ̀nàrẹ́bù wa tí wọ́n tẹ̀lé spíkà wa, tí wọ́n tẹ̀lé deputy speaker wa, ẹ̀yin náà kájú ẹ̀, ẹ̀sìn dá léèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọba jọ ẹni làámúlòdì.
Insha Allah.
Lágbájá wọn náà máa tọrọ bíi tèmi kálọ̀ bíi tọ́lọ́hùn. Bẹ́ẹ̀ bá sọ lọ́dẹ pé ah ẹ̀sà ẹ̀dá èmi náà níbi tí wọ́n fẹ́ lọ lẹ́yìn. Ọlọ́kọ́ sàlékún dáadáa tì yín náà.
Àmín.
Wọ́n tara tí mo kẹ́ wọn ṣífù wa. Ṣífù wa Akẹ́adé àbí. Ẹ̀mí wọn kọ́sítọ́mà ni wọ́n á máa pàdé dáadáa.
Insha Allah.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dúpẹ́ fún yín o.
Àmín.
Àní àtọ́lọ́hùn sì ní bàjẹ́.
Àmín.
Àti gbogbo ẹ̀yin lálátẹ̀ǹbẹ́ jòkó bẹ̀ wọ́n dákẹ́ má bínú.
Àbá máa dákọ̀ yín lọ́kọ̀ọ̀kan àlejò sojú ara ẹ̀ di jígà olójú wọn sálẹ̀.
Ẹ̀ ní ma padà sí ibú láíláí.
Àmín.
La hawla wala quwwata
Illa billahi al-aliyyil azim.
Mo wá dá bàbá kẹ̀kẹ́ ẹ̀ dákẹ́ ẹ̀ dúdú sà.
Ta ni bàbá náà?
Tá lò jánu tẹ́ lo face mask àbí kílẹ̀ máa gbé. Ẹ̀ dúdú sà. Kí ló ní ṣe fún?
Ẹnjìníà.
Masha Allah.
Allahu akbar. Kí ló ṣe? Bó ṣe wá kú náà invisible death lọ́pa.
Káì.
Ọwọ́ ní invisible sàárè.
Ọ̀sẹ́ni tí ó rí sàárè rẹ̀.
Ẹ̀bí ẹ̀kọ́.
Bàbá.
Corona ti kú yẹn.
Tipẹ́tipẹ́.
Ẹ̀dá kò sí ní kù lẹ́yìn ma.
Àmín. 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 Àmín.
Ó ti kú yẹn Ọlọ́run bá ṣe dáadáa fún yín sí.
Àmín.
Mo kí pásítọ̀ wa àbíkílẹ̀ Apostle Tèkóbọ̀. Wọ́n ń dilẹ̀ wọ́n ní sálú ẹ̀rọ lẹ́bi lè kẹ̀rí. Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Allahumma àmín.
Ọlọ́run ṣàgbára dọ̀tun sí i.
Àmín.
Kọ́dà wọ́n sanwó kùnà wọn náà dìde mọ́tò tán dìbọn mọ́ sínú kọ ọba yìí ti sùn.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà gbàdá mẹ́wàá.
Ọlọ́run àwọn náà gbàdá mẹ́wàá.
Yes.
Wọ́n yọ ń bẹ̀.
Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Ọlọ́run san yín lẹ́san dáadáa.
Àmín.
Mo kí bàbá wa tí wọ́n wá gbọ́dá tí wọ́n ṣiṣẹ́ búlù wíwá aṣọ mi yìí síbẹ̀.
Insha Allah. Wájú wájú wájú.
Mo kí.
Insha Allah.
Ọlọ́run gbàdúrà yín yẹn.
Àmín.
Gbogbo tó wá jòkó lọ́wọ́ ọ̀tún kò sẹ́nìkan tó jòkó lọ́wọ́ òsì.
Kò sí.
Kò sí yẹn lọ́wọ́.
Ọwọ́ ọ̀tún gbogbo wa wà.
Ọwọ́ ọ̀tún lẹ́wà.
Insha Allah.
Ọlọ́run mo kí yín o. Ọlọ́run sì fi yín lẹ̀. Àmín ìrùlá tó kò pa.
Àmín.
Àwọn jàmáà tá ń lọ bá ní láìpẹ́ nù. Ọlọ́run bá dúpẹ́ fún yín o.
Àmín.
Mo wá kẹ́ ìyá rẹ̀ láti ọ̀dọ̀ ìyá tó wà ní àwọn ìyá mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ìyá wa ìyàwó àbá wa ẹ̀dùn ògbè àti ìyá wa yòókù náà. Igi ọ̀nàrẹ́bù igi ẹ̀ ṣe tó ṣe ẹsẹ̀ ní ṣùgbọ́n yìí.
Ẹ máa wọlé. Ẹ lọ jòkó láyè mi. Ẹ lè jòkó láyè mi. Ẹ jẹ́ kí ìgò jòkó láyè mi. Wọ́n ní ọ̀nàrí ẹnìkan tẹ̀lé wọn lẹ́yìn. Ọ̀nàrẹ́bù Abdulhakeem ń bọ̀ wá. Ọlọ́pàá sàn ẹ̀sán dáadáa.
Àmín.
Ọlọ́dún Mahama.
Àmín.
Gbogbo ìyá olórí rẹ pé náà ẹ ní fọwọ́ yín gbọ́ wọn sí.
Àmín.
Wọn sì ní wáyé fọwọ́ lọ́wọ́ gbé wọn sí.
Àmín.
Àlùbáríkọ làwọn ẹni Ọlọ́run.
Allahumma àmín.
Àwọn tí ń darí ètò Ajánásí àgbáyé àti láyàn ọmọ olódò bẹ́ẹ̀ ni ọmọ Sheikh Abdullahi Olódò bẹ́ẹ̀ ni Ọlọ́run dúpẹ́ fún yín.
Allahumma àmín.
Ẹnu òní rẹ báyìí lẹ́sẹ̀ pẹ̀lú.
Àmín.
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 Ẹ lọ́jọ́ pẹ̀lú mo ní kí náà ni.
Ẹ lọ́ọ́ jòkó.
Bá a gbé ní gbogbo ilẹ̀ Yorùbá Ọlọ́run bá ṣe dáadáa fún ọ̀sìn Yorùbá yìí lọ. Tí wàá di mágàjí nísìn Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún o.
Àmín.
Alájà afẹ́ Ọlọ́run lè kún àlùbáríkà yìí.
Àmín.
James àbí James ẹ́ torí James sọ̀rọ̀ gbé James táwọn nìkan tẹ ní James ọlágbára púpọ̀.
Ọlágbára púpọ̀.
Àmọ́ GMZ JEMZ 100.1 FM àwọn ni wọ́n ní ìjòkó yìí iléeṣẹ́ náà ò ní bàjẹ́.
Àmín.
Àwọn òṣìṣẹ́ ibẹ̀ lọ́wọ́n ní bàyí jẹ́.
Àmín.
Bàbá tọ́lọ̀ jogún ẹ̀fọn lọ́wọ́n ní bàjẹ́ jẹ́.
Àmín.
Ó ń darí sẹ́ńtọ́lọ̀ jogún ẹ̀fọn ni.
GM ni ẹ.
Ok, general manager ní.
Yes.
Awúbọ̀dé Ọlọ́run sàn yín lẹ́sẹ̀ dáadáa.
Àmín.
Ẹni tó wá ní iléeṣẹ́ yìí gangan James ẹni tó ní ọlọ́mọdé ó jáàmù láíláí.
Àmín. Àmín.
Ẹni tẹ́ ní òní jáàmù.
Àmín.
La hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Wọ́n wá kẹ́yìn tiwa, ẹ̀yin fáǹsì wa, ẹ̀yin tíya ẹ̀ ti gba announcement bí kò sì lè ṣe pọ̀ tó ẹ rárí wọ̀ Gbogbo yín lọ́wọ́ pé orí kárí gbogbo yín.
Àwọn tí a ní. Bẹ́ẹ̀ni. Àmín.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Alájà wa ọlá mami olóúnjẹ gbogbo yín náà mo ti kí sínú sàlámù yìí.
Masha Allah.
Ọlọ́wọ́n bá a dúpẹ́ fún yín o. Máa wulẹ̀ Hajj Ibrahim ọmọ àlùbáríkà ní púpọ̀ ọlọ́wọ́n lè kọ́ àlùbáríkà rẹ o. Àlùbáríkà rẹ ẹkúnrin masha Allah ẹkúnrin tọ́ lábẹ́ kíkí gbà ti ṣe sálámù. Nítorí Ọlọ́run.
Ẹ jọ.
Kì í ṣe táàmù tí máa pọ̀ mọ́. Gbogbo àwọn tó jókòó yóò ráyè.
Kò sáàyè rárá.
Ọ̀nà pọ̀.
Káwa náà wá bá títì tí.
Wọ́n tún wá pálukù àárín lé wọ́n ní wàásù ní kọ́kọ́ wáyé náà.
Kí wọ́n tó gbowó.
Kí wọ́n káwọn tó fẹ́ ní bọ̀dì lówó níyà yìí.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ fi jókòó ni. Abẹ́yànké wò Máríkà sí.
Máríkà sí.
Abẹ́yànké wò Abúwájí.
Abúwájí.
Abẹ́yànké wò Akúnlẹ̀kì.
Akúnlẹ̀kẹ̀.
Tí ó sì
gbé wọn lẹ́sẹ̀ nígbà kan. Bó ṣe kó lọ́wọ́ yóò sọ̀gbẹ́ di gbòòrò. Ló ṣe wọ́n ní gbìngbìngbì. Ẹbí ọ̀sẹ̀ tó ẹ̀dá Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kápẹ́lú
Àwọn àfáà wa ò ní rábùrú.
Ẹlẹ́yà fáwa ò ní jìyà àwa náà tí wọ́n kọ́ ká
màmá nira.
Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Àgàgà kó fún mi lẹ́gbẹ̀rún ọkàn apáàlẹ́ àǹfààní.
Ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, fàyàbalẹ̀ Ọlọ́run. Èyí afẹ́ fọkànbalẹ̀ kẹsùn rùnú ibi Ọlọ́run dùn ó ti yẹn yóò ní ìbàjẹ́. Ọlọ́run fi kún fáwọn afa.
Àmín.
Báyà bá kẹtọ́ bá dáa tẹ̀ ní ó sì ní ìbàjẹ́ wájú Ọlọ́run.
Àmín.
Bisimilahi Rahman rahim. Kul huwa ahad. Allahu samad. Lam yalid
Walam yulad walam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ọlọ́run mọ́sàájá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kò sí àpẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jẹ́ àṣubú Ọlọ́run.
Àmín.
Bàbá wa sáà.
Wọ́n dá yín lóhùn.
Wọ́n fún wa tọ́pìkì nínú
Kí ni wọ́n ní á sọ̀rọ̀ bá láàrin wọn bá ṣẹ́jú tá a bá lù ọ̀hún?
Ọ̀nà àbáyọ. Ọ̀nà àdébù yìí.
Ọ̀nà àbáyọ.
Bàbá wa deputy speaker.
Wọ́n dá yín lóhùn.
Wọ́n lọ́nà àbáyọ.
Ní ká sọ̀rọ̀ bá.
Bẹ́ẹ̀ tẹ́ ẹ dánú ìjọba.
Kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ti ń ṣe wàhálà tó.
Ee.
Torí àgbákò ti bẹ̀rẹ̀ Nàìjíríà kọjọ yọ.
Kai.
Bẹ́ẹ̀ ti ń ṣe tẹ́ ń ferí ṣe tẹ́ ń fọrùn ṣe.
Kí wàá lọ́nà àbáyọ.
Kí wá lọ́nà àbáyọ tẹ́yìn dé nísìnyí.
Bẹ́ẹ̀ bá wo ń tọ́ bá wa Nàìjíríà lónìí.
Naam.
Lọ́mọ sàjárí yìí pé.
Àmín.
Amina.
Mo rántí pé mo ti dáyé náà ó tó jọ mẹ́ta.
Ilẹ̀ ta sí i.
Ó yẹ kí n pọ́ ọmọ ọdún 19 lóṣù yìí.
Yóò ṣe déédéé bẹ́ẹ̀.
Ìgbà yẹn làbí kàbùtì yìí o kì í ṣe bẹ́ẹ̀ bí ọ̀sàgbà mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin bàbá.
Wọ́n dáhùn.
Nílùú Ìlọrin mo gbọ́njú mọ hospital èèyàn kan. Ìgbà general ń bẹ tọ́lẹ́pọ̀ mọ́ maternity general ti Sùúrùlérè wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú maternity wa ní Abilẹ̀ngbẹ̀.
Nígbà náà.
Hospital tí mo gbọ́njú mọ̀ láyé ni.
Allahu Akbar.
Bàbá àwọn kábàárù wọn kọ́ nọ́ọ̀sì yọ̀ wọn ní kíni iṣẹ́ kí wọ́n.
Àwọn tí ń bẹ́ẹ̀ bí òórùn wọn ń sùn iṣẹ́ kí wọ́n rí ṣe níjọ́ náà lọ́hùn.
Bàbá wa sàn.
Wọ́n dáhùn.
Ẹ wá wo iye hospital tí ń bẹ láyé lónìí.
Hospital pọ̀ lónìí bàbá.
Hospital tí wàá pọ̀ tó lónìí kọ̀ kájú àárẹ̀ tí ń bẹ ta.
Àárẹ̀ pọ̀ ju hospital lọ.
La ilaha illallah. La ilaha illallah.
Àti kọ̀rọ̀ àtọ̀kán.
Bẹ́ẹ̀ni.
Àsánsán hospital ni.
Subhanallah.
Àmọ́ àárẹ̀ pọ̀ jù lọ.
Wow.
Bọ́ hospital tí wàá pọ̀ tó.
Ó ti pọ̀ tó bàbá.
Wọ́n darí yé pẹ́.
Àmín.
Kò sí tìjọba bẹ́ẹ̀. Ìjọba Nàìjíríà lọ́sibítù.
Hospital ti pọ̀ tó ìjọba Nàìjíríà wọn lọ hospital kí ló dé?
Ẹ ń produce doctors.
Bẹ́ẹ̀ni.
Tó lé ní 200 every year.
Insha Allah.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ hospital tá a ní tàǹgbẹ̀ lọ́sibítù ilé ìwé ni tá a bá kọ́ theory ní kíláàsì wọ́n fi bẹ̀rẹ̀ sí practical.
La ilaha illa àfi kẹ́ wá ṣàlàyé ẹ̀kọ́ lè yé.
Wọ́n bá rẹ̀ ìjọba Nàìjíríà wọ́n lọ lú èkó.
Wọn ò ní dúró tọ́lá wọn.
Wọ́n pé Nàìjíríà àlọ́ hospital.
Àlọ́ hospital àwọn tí ń bẹ́ẹ̀ bí omi yẹn kọ́sẹ́ ni. Àlìkí àmàlíyá.
Subhanallah.
Inú tí mo gbọ́njú bá láyé mo gbọ́njú bá security tọ́lọ́hùn.
Insha Allah.
Okay.
Àwọn bàbá wa nílé wa níjọ́ tí ńgbà mo fi wà ní kékèké.
Tẹ́ ń sọ yìí.
Ẹnu ọ̀nà lé wọn nílẹ̀kùn.
Níbo kí láì ṣe.
Tábà fún wa gbolé wa.
Insha Allah kò sí.
Àbá yìí.
Bàbá.
O lè òsì kẹ́nẹ̀ kankan mọ́lé.
Ọ̀hún. Kálukú ń sunrun rọrùn.
Ẹ wá wò lónìí. Àwọn insecurity tó wà ń ta.
Security pọ̀ gan.
Àní security fa bẹ́ẹ̀ àbá kọ́lé nísì yóò sì fẹ́ǹsì.
Yóò fẹ́ǹsì.
Wíńdò lè rẹ̀ bọ́gílárì. Lẹ̀kùn ojú ọ̀nà irin.
Eré fẹ́ǹsì bá bu àyà.
Irin.
Bẹ́ẹ̀ni.
Gbogbo fẹ́ǹsì bá bu àyà.
Ó tún gba mẹ̀gáàdì ó tún rajá.
Ó tún rajá.
Kólé ó gbélé ń bẹ́ẹ̀ ta.
Aláwọ̀ ọlọ́pàá anamọ́bà.
Ani.
Anisasi.
Ani ní alámọ̀tẹ́kùn.
Ani civil defence.
Bẹ́ẹ̀ni.
Síbẹ̀síbẹ̀ wọn kájọ àwọn olè ti bẹ́ẹ̀.
Wọn kájú olè tí ń bẹ́ẹ̀ ta ibi olè tí ń rọ́ọ̀bù táwọn ọlọ́pàá ń wọ agbádá kí.
Subhanallah.
Ẹ dákun ẹ̀yà ńlágbádá ẹ má jẹ́ wọn mọ̀ ọlọ́pàá ni mí. Wẹ̀
Tẹ́ gẹ̀rẹ́. Wọ́n ní kílọ̀nà àbáyọ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí fàyà balẹ̀ Nàìjíríà ò fi padà.
Tí ẹ padà sáyé ẹ̀.
Ẹ dákun
Hayyakallah.
Bàbá.
Ẹ máa wulẹ̀ sà, ẹ máa wulẹ̀. Ẹ dákun David.
Ẹ má fà á lọ́nà lọ́wọ́, ẹ dákun ẹ dé fìlà yín, ẹ dé fìlà.
Àní o David láti
Àní ẹ sá dé fìlà.
Àní o Dákun dé jàre.
Ẹ má fà wá lọ́nà
Àbọ̀ ọmọ tí ma kama sí fìlà fún yẹn ni.
Ọmọ tí
Ẹ ti filẹ̀ ìjọ lọ́lọ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run lẹ́ wí o.
Ọ̀ ní ma padà sí ibú láyé Yóò máa dùn.
Àmín.
Àti ìdá lómi kọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ ma padà sí ibú láyé.
Àmín.
Ẹ má jẹ́ ojú kó lóorùn o.
Ẹ dákun ẹ wá bí ọ̀dà bàbá sí.
Ọlọ́run dúpẹ́ fún yín. Wọ́n ní kí lọ́nà àbáyọ.
Wọ́n ní kí lọ́nà àbáyọ.
Ògùn wọn lálò. Ẹ ṣe to the government.
Wọ́n dáhùn, wọ́n ń gbọ́ yín.
Alhaji wa Ige.
Bẹ́ẹ̀ni.
Àwọn pẹ̀lú bí ọ̀sẹ̀ máa pàdé.
Kọ́sítọ́mà dáadáa.
Bàbá wa San. Ọlọ́run jàre yìí pẹ́ o.
Àmín.
Ah, deputy speaker, àwọn yìí máa tọ́jú wa púpọ̀.
Wọ́n máa tọ́jú wa nígbà bá ti pàdé báyìí.
Àmọ́ nǹkan yàtọ̀ lónìí.
Insha Allah wọn ò ní lọ bẹ́ẹ̀.
Àbíká máa ti pàdé irú wọn. Ẹ̀yin yẹn eléyìí rẹ pé náà kí ni wá spread.
Ọkà Kiri ọfọ́n kálẹ̀.
Àfa yìí.
Bàbá.
Ọdọdọ àwọn àfa.
Ọdọọdọ wa.
Àfa Kírísítẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Àfa mùsùlùmí.
Àfa Mùsùlùmí.
Àfa yìí.
Bàbá.
Kò sẹ́ni tí wọ́n mọ̀mọ́ pẹ̀lú alásọ̀sẹ̀.
Insha Allah.
Ntọ́ bá sọ fọlọ́hún ní máa gbọ́. Asẹ́gbẹ̀rún Kùránì lónìí, Ọlọ́run gbọ́ àmọ́ kò gbà.
Àmọ́ kò gbà aṣetẹ̀sùbá ojú ọ̀fẹ́ rí iná tó nǹkan mọ́.
Gbogbo sáwọn làwọn Kírísítẹ́nì náà kà tán, Ọlọ́run gbọ́ àmọ́ kò gbà.
Báíbù já tán tipálí tipálí àrójútu ẹ̀.
Ẹ dákun jàmá.
Ẹ dákun jàmá.
Ayakallah.
Kò ti rí báyìí lánàá.
Kò rí báyìí wá tẹ́lẹ̀.
Wọ́n wá ní kí lọ́nà àbáyọ tá a sì tí kìíní yóò fi padà, tí fàyà balẹ̀ yóò fi padà.
Ẹ bí ó ṣe padà wá.
Bàbá wa deputy speaker.
Wọ́n ń dáhùn.
Àwọn tọ́pìkì tó ń fún mi ní ń ṣàlàyé bíi kẹ́mọ́rú àwọn àgbákò tó wọ Nàìjíríà.
À ń lé ilẹ̀ lọ́wọ́ nù. Kẹ́ ẹ lè mọrú ń tọ́wọ́ Nàìjíríà tí wọ́n kálukú ọ̀ká mọ́.
Àfa yìí.
Bàbá.
Ayakallah.
Gbogbo àwa tá a sì yín ní káyì ẹ káyì Àwa la kọ́kọ́ bàjẹ́.
Ẹ káyì, ẹ káyì. Yé.
Tọ́lá ẹ̀yin ìjọba ẹ bẹ̀rù àwa mẹ́ta.
Tani àti tani àti tani.
Àwa mẹ́ta ẹ bẹ̀rù wa. Àmọ́ ńgbà tọ́lọ̀ ń fẹ́ hàn àwa àtìyín lè mà. Ẹ máa wọlé sá, ẹ máa wọlé, ẹ máa wọlé. Àgbọ̀dọ̀ mọ́ káwọn ńlá náà báyìí. Ààrẹ ní pírẹsidẹ́ntì Orísun ajé máa dàlà. Ọlọ́run níjẹ́ máa kọ́ra ṣíbú.
Àmín.
Barikọ́lá ní Muhammad.
Àmín.
Ọlọ́run níjọ́ rẹ̀ yín.
Àmín.
Ọlọ́run afọ àlọ́dọ̀ lọ́wọ́.
Àmín.
Àwọn ọ̀gá yín lókè wọ́n kí wọn.
Ẹ kí wọn, ẹ kí wọn, ẹ kí wọn.
Ọlọ́run dúpẹ́ fún yín.
Masha Allah.
Ẹ kí wọn dáadáa. Ẹ kí wọn dáadáa. Masha Allah.
Naam.
Afa àtọ́ga.
Àránṣẹ́ Ọlọ́run ọba.
Àmín.
Ọ̀nà àbáyọ.
Ni wọ́n ní á sọ̀rọ̀ bá.
Ẹ̀yin ìjọba, àwa mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ bẹ̀rù.
Ẹ àwọn mẹ́ẹ̀ta ń bẹ ẹ ti lọ náà nù.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta. Alákọ̀ọ́kọ́ làwọn orí adé.
Ọrùn lẹ̀kẹ̀.
Ọba tí ń dádé, ọba tí ń wé láwà
Tí ń wé láwà ní ẹbẹ̀rù wọn.
Gbogbo àwọn tó wà ní ipò àbáláyé o, ẹ ìfẹ́ wọn bínú.
Bẹ́ẹ̀.
Bàbá kábíyèsí kí lẹ fẹ́.
Tọ́rẹ́ ẹ̀ máa pàṣẹ ń bẹ lọ́dọ̀ wọn.
Níta fẹ́ kẹ́ ẹ sí rè ẹ mà kẹta báyìí bínú yóò yíwọ́.
Ẹ sì máa ṣe ní tábà fẹ́ lọ.
O àfa yìí.
Bàbá.
Akramakum al-karim.
Ẹlẹ́ẹ̀kejì àwọn tẹ́ ẹ bẹ̀rù.
Tani?
Àwa láàfa.
La ilaha illallah.
Tá a jẹ́ ti mùsùlùmí.
Wọ́n mọ̀ pé tíra
Ẹ mọ̀ pé bàbá gbójú òkè Ọlọ́run òkè kí lẹ fẹ́ ká sí Kó sì máa sá.
Kó ṣe.
Subhanallah.
Ẹlẹ́ẹ̀kẹta làwọn àfa Kírísítẹ́nì.
Allah.
Bàbá yìí bọ́ sínú Psalm 24.
Tí wọ́n ka sáàmù lé yín lérí.
Bàbá yìí bọ́ sínú Psalm 24 tì í bá yín nù.
Ẹ wọ́n nẹ lómi lójú oorun.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ wá bẹ̀rù, wọ́n pè yín sá. Àwa mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ wá bẹ̀rù.
Tẹ́ ẹ bẹ̀rù. Ee.
Àwa àwọn ilẹ̀ kọ́kọ́ fà sí rìn. Ẹ kọ́kọ́ fà wá sí rìn.
Ẹ kó wa dà sínú àpò.
Ẹ tẹnu wa bọ́ sọ̀lọ̀.
Ajẹ́ dodo.
Ẹ tẹnu wa bọ́ dodo.
A lè sọ dodo mọ́.
Àfa yìí.
Kai.
Bàbá ní ọba àlù kan pè yẹn gbà yẹn wọn sẹ́tọ̀ má di.
Nísìkọ́.
Wọ́n gbọ́ gbàlú lọ kóòtù tó sì wọ́n nìyẹn.
Subhanallah.
Ẹ̀yin orí bí ọba ti ń sẹ̀wọ̀n tí wọ́n gbé ọgbádé kalẹ̀ ni.
Àfa yìí.
Bàbá oṣù méjì náà lẹ́lu ẹgbádé lẹ́ẹ̀dẹ́ kalẹ̀.
Ọmọ kan léjéléjé báyìí, ọmọ kan léjéléjé tí ò níran yóò sì gbé kábíyèsí ni wọn lọ kóòtù.
Léjéléjé.
Yóò sì wí ni.
Ọmọ ọlọ́kadà yóò sì wí ní kábíyèsí.
Àfa yìí.
Bàbá.
Yóò sì gbọ́ balùwẹ̀ lọ kóòtù, yóò sì dojú ọba bólẹ̀.
Insha Allah.
Ó àfa àtọ́gà.
Bàbá.
Ẹ wà wà láfa bẹ́ẹ̀ lónìí.
Ẹwà wa aláǹfà lónìí tá a sọra wa dà.
Ẹ tẹnu wa bọ́ sọ lọ.
Ajẹ́ dodo.
Kọ́ra bẹ́ẹ̀ bá ń ba tèèyàn jẹ́ lọ, a sì mọ̀ kó máa sọ àmẹ́lẹ́ yẹn.
Ẹ̀yin orí bí àfa ti ń sọ̀rọ̀ ẹ̀ mọ́ ọ̀nàrẹ́bù ni. Ọ̀nàrẹ́bù kí ló dé ẹ pé má kàkọ́ dọ́dọ̀ wa ẹ pé ń jàwé àrígbà.
Kàkà Àní má kìsì nàbí ìyá bàdá.
Jojúmọ́ là ń sasẹ́ fún yín. Bẹ́ẹ̀ bá pààyàn ẹ̀ pa gbé.
Ẹ pa gbé.
Subhanallah.
Ẹ wò sọkúsọ.
Ẹ ti tẹnu wa bọ́ sọ lọ. A ti jẹ́ dodo.
A lè sọ dodo mọ́.
Bẹ́ẹ̀ làwọn afa Kírísítẹ́nì.
O o.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta la kọ́kọ́ bàjẹ́.
Àwa la bàjẹ́.
Náà ló fà torílẹ̀-èdè fi bàjẹ́.
O o.
Ọmọ ṣe o.
Ẹni yóò kù sísà.
Àwa tá a ló ń tìjú Ọlọ́run mẹ́tẹ̀ẹ̀ta.
Tá a sọ bọ́lá ń pèsè.
Àwa la kọ́kọ́ bàjẹ́. Bá a fọ bá ní bàjẹ́, kí ni mú àfa tí ń fọtí lu sẹ́?
Alóhùn wẹ̀yọ̀nù.
Kí ni mú àfa tí ń fọtí lu sẹ́?
Ẹ ń wẹ̀yọ̀nù ni.
Kí ni mú àfa tí ń jásì jẹ pẹ̀lú ẹ̀rín ìyàn?
Kí ni máa fà gbẹ́ bọ?
Kí ni mú àfa gbẹ bọ̀?
Kai.
Ọ àfa àtọ́ka.
Bàbá.
Akramakum al-karim.
Ọ̀nà àbáyọ lẹ́ni ká sọ̀rọ̀ báwo.
Ọ̀nà àbáyọ ni náà láti sọ yìí o.
Nígbà táwa mẹ́ta ń ti wá bàjẹ́.
Ee.
Sẹ́gbọ́.
Bàbá.
Táwa.
Ẹ wá di hẹ̀.
Àwọn ẹ̀yìn tẹ̀ gbẹ́ ń jọba. Àwọn sẹ́ni tí wọ́n dàkọ́ tó ní sí hẹ̀.
Kọmísánná lágbájá ní bọ̀.
Hẹ̀.
Ẹ̀sìn lágbájá ní bọ̀. Ọ̀nàrẹ́bù lágbájá ní bọ̀.
Hẹ̀. Sẹ́nitọ́ lágbájá nù.
Gọ́vùnà lágbájá nù. Pírẹsidẹ́ǹtì máa ń bọ̀ wá. Ẹ̀ ti sọ̀rọ̀ ayídá.
Bí kọmísánná bá débi kan gbà fún ilé ọmọ ọ̀rọ̀.
Ilé ọmọ ọ̀rọ̀ ni.
Ẹ kọmísánná. Ẹ kọmísánná.
Ẹ̀yin ò rí mọ́tò kọmísánná tó bọ́ kọ́tà ń jó ní ìtàn ní ó gbé nǹkan.
Gbé nǹkan. Bọ́ọ̀lù wa gbé nǹkan.
أعوذ بالله من الشيطان الرجيم.
Wọ́n ní kábọ́nà àbáyọ táwọn àpọ́nlé yóò fi padà.
Wọ́n ní aṣọ.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀nà àbáyọ táwọn àpọ́nlé yóò fi padà.
وبه نستعين. رب زدني علما.
Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ̀yin jàmá? Máa dàgbà. Afa àtọ́jà.
Àrànsọ́lá wọn bá yín.
Ọ̀yá wa kí àyà kan sí méjì káwa kájú máa kìlẹ̀ ká máa lọ bí owó.
الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار.
Ọlọ́run o. All right.
Àfa Kírísítẹ́nì wọ́n ní Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀.
Bí kò ṣe kó ronú kó pìwàdà.
Bí kò ṣe kíni kó ronú pìwàdà.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Àwọn mùsùlùmí náà sọ pé wà ń tábà tọ́ba túbà wà á sì là á tọ́ wọn tó ń tọ́ bàjẹ́ látọwọ́ rẹ̀ sí.
Bọ́ọ̀bá ìtúbà. Eba. Bàbá.
Fa inna Allaha gafuru rahim. Ó sì ẹ̀kọ́ ọlọ́lọ́ba which is arruju'u ila Allahi lọ́kàn.
Ayyakumullah.
Arruju'u Kásẹ̀rí padà lọ sọ́dọ̀ lọ.
Ila Allah. Alladhina yaquluna.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Àwa tí àwa táyé bàjẹ́ látọwọ́ wa.
Tọ́ bàjẹ́ látọwọ́ wa.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Àwa láàfa. Táyé bàjẹ́ látọwọ́ wa.
Látọwọ́ wa.
Ẹ dákun ẹja sẹ́rí padà sọ́dọ̀ lọ.
Ẹ dákun ẹja padà sọ́dọ̀ Ọlọ́run.
Alladhina yaquluna.
Wọ́n wá sí wá sí kan ní King FM níjò ní.
Níjó ní.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan náà gbé borùn. Tọ́lá àwọn jọ́nálìsì ọkùnrin gbé fìlà nù. Jọ́nálìsì obìnrin gbé borùn nù. Ọ̀kan náà gbé borùn jọ́nálìsì obìnrin nù. Wọ́n ní ẹjọ́ sàmú níbi ó sì kékeré bọ̀ lẹ́nu.
Jẹ́ kí ni ìbéèrè ọ̀hún?
Wọ́n ní ẹjọ́ sí Nàìjíríà ní fújọ́ àpò lónìí.
Lágbára Ọlọ́run.
Ó lọ́nà òun òbí ma ni.
Ọlọ́run bí.
Sọ ayé àwọn tí ò ní dá lọ́la.
Ó ní rárá.
Ó ní yọ̀ọ̀dà ọ̀sán Nàìjíríà ò ní fújọ́.
Ọ̀yà ahọ́. Kò béèrè omi ìmọ̀.
Ìbéèrè mi dà ó ní kò sí mọ́.
Kò sí mà eléyìí kan ti pọ̀ jù.
Alladhina yaquluna.
Aliyu Madabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Èmi ni fújọ́ tàwọn tó bí mi.
Bẹ́ẹ̀ni.
Tabani ìyá mi ò ní fújọ́, bàbá mi ò ní fújọ́, èmi ni fújọ́.
Fújọ́ òun náà ló dúró yìí.
Deputy speaker, ẹ̀yin ni fújọ́ àwọn tó bí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni ẹ̀sìn Ige wọ́n ni fújọ́ àwọn tó bí.
Bẹ́ẹ̀ni.
Ibrahim Labeka wọ́n ni fújọ́ àwọn tó bí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ ọmọ ìdá Gidado Ajanibalo àwọn ọwọ́ tó bàbá nù.
Inshallah.
Ọlọ́mọ sì dé mi bàbá ogun dáadáa.
Àmín.
Má dáadáa sí bàbá náà ọlọ́.
Àmín.
Àwọn fújọ́ àwọn tó bí wọn rí. Bẹ́ẹ̀ni sáà ọwọ́ ni fújọ́ ti bẹ dà kayọ̀ mọ́ ò bóòlù mi ò jìgì lára ọmọ mi.
Allahu Akbar.
O àfa.
Bàbá.
Akramakum al-karim.
Fújọ́ àwa tó yẹ pé à ń bẹ lónìí. Àwa là ń páyà pé ṣé fújọ́ ó dà.
Ṣé yóò da?
Kò sí ti ń pa aláyà látara fújọ́ ni pé àwa náà máa pa sùn ní èrè.
Àwa òkè lónìí.
Ẹ sì mọ̀ pé ntànà sọ lòní ń fèsì nítorí bá sọ ọ̀la ní fèsì.
Ọ̀la ni ó fèsì ẹ̀.
Alladhina yaquluna.
Gbogbo àní káwá sẹ́ni padà. Ká sẹ́ni padà sọ́dọ̀ Ọlọ́run.
Rabbana.
Nígbà àwọn àfa ẹja sẹ́ni padà.
Ẹja sẹ́rí padà.
Àfa yìí.
Bàbá.
Ìjẹkújẹ tá a jẹun ó tó gẹ́.
Ó tó gẹ́ bá ní.
Ìmọ̀kùnmù tá a mú
Ó tó gẹ́. Ìrìnkúrìn tá a rìn kì í tó.
Ìwákùwà tá a wá ó tó.
Ó tó ó tó.
Àwọn àfa Kírísítẹ́nì ẹ gbogbo Kálukú jòkó jẹ́, ó tó.
Ẹ̀yin náà jòkó jẹ́ ó tó. Ó tó.
Alladhina yaquluna.
Torí ẹ̀yin ìjọba bẹ́ẹ̀ bá bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ ẹ̀dùn tún sí.
Ẹ̀dùn tún ṣe náà.
Yes.
Ẹ̀yin ṣe tún sí.
Ẹ bá ṣe káìsí ilẹ̀ sì gbọ́.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Bàbá ṣe káyìí tẹ̀ bá gbọ́ àwọn ibi tá a ti lè mú.
Àmọ́ ibi tá a ti lè mú yín gbà ẹ bá sùn táyẹ̀ fún pé.
Èyí ń kọ́. Kàkẹ́ ànábì.
Èyí ẹ bá sọ ara ẹ̀ náà ní náà.
Èyí ń kọ́.
Ara ẹ̀ náà ní.
Kàkẹ́ ànábì.
Èmi tẹ̀lé yín.
Bí ìyá ọ̀kan yẹn bá kú, tá a bá pa ti pa níwèé. Wọ́n ní ìyá gómìnà kú ẹ̀ fílẹ̀ ẹjọ́ gbẹ̀gẹ̀.
Èmi ò sì ní gómìnà tí wẹ̀ kú.
Báyọ̀ bẹ́ẹ̀.
Lọ gbé sáré fúnra rẹ̀.
Yẹ kí sáré fún rẹ.
Ẹ sì èké rásọ òkú.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Ẹ bá kírun sí ẹ kíkẹ́.
Níbo kíkẹ́. Gbogbo òkú àbá márùn sí yẹn padà wá bẹ̀ wá ọba ọmọ síláṣí ẹlẹ́ jáde.
Alladhina yaquluna.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Ẹ̀yin dùn tún sí. Yes. Ẹ fún amaka àfẹ́.
Àfẹ́.
Ẹ bá fún amọ́tò àfẹ́.
Ẹ wá dí màá adáhùn.
Ẹ wá jí ma tàlọ́ wá jí ma.
Ẹ sì ní.
Deputy deputy.
Ẹ dàrú ẹ.
Tọ́wọ́ dọ́wọ́ bá kú ní àdìgí mọ́. Dọ́wọ́ bá ti kú ní àdìgí mọ́.
Àní kí Sẹ́ni ẹ tún ṣe ti.
Ẹlẹ́ jáde.
Nígbà máa lè yín kàkiri ẹgbàá ẹ jọ sà kí lẹ fẹ́.
Ẹ dolóhùn nù ẹ padà sọ̀rọ̀ ẹ yà.
Alladhina yaquluna.
Àmọ́ àwọn afa táwọn bá tètè padà kálukú kìí síra rẹ̀. Afa yìí.
Bàbá.
N bẹ ọ́ da fún adé lónìí kálukú kìí sí rẹ̀.
Kálukó kèsì rẹ̀.
A ti ń jẹ tọ́ ma gbọ́.
A ti ń jẹ́ pọ̀ àgbáre kan sì jẹun tán.
Afa yìí.
Bàbá.
Bàbá yìí ti sẹ́ni padà ìwọ nìkan láyé kì í kú oríire wọ́n padà pè é sáwọn ọmọ rẹ̀ lọ́la.
Tọrọ jẹ́ tán àwọn ọmọ rẹ tí ó palẹ̀ mọ́ padà ṣépè fún wọn ni pé sáwọn alájọ wa ló ṣe yìí.
Nítorí kálíbà jẹ́ sẹ́kù fáwọn ọmọ ẹ̀dá yìí ti sẹ́ni.
Ẹja tètè padà sílé.
Alladhina yaquluna.
Káwájọ́ yà wọ́n tó ṣe kí wọ́n máa sọ báyìí pé.
Rabbana.
Ọlọ́run o.
Rabbana.
Ọlọ́run ọba wa o.
Innana amanna.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Innana amanna.
Innana amanna.
Àwa báyìí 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 o.
Báyìí.
A ti gbà fún Ọlọ́run.
Àtúwọ́ o.
Gbogbo ntọ́ bá ṣe àgbà.
Àgbà.
Gbogbo ntọ́ bá wí Gbogbo ntọ́ bá fẹ́ Má bọ̀.
Àgbà. Àgbà.
Innana amanna.
Àwa ti gbà fún Ọlọ́run.
Faghfir lana dhunubana.
Gbogbo ntọ́ ṣe tí ọ̀dà fèrèjì wa.
Fẹ́ríjì wá yá fi wa.
Fàgìfèrè lànà.
Faghfir lana dhunubana.
Ntí ọ̀yẹ́ ká jẹ táwa aláàfáà ti jẹ fèrèjì wa.
Faghfir lana dhunubana.
Ntí ọ̀yẹ́ ká ṣe tálàfọ̀ ògbọ́nà sí tá a ti ṣe fèrèjì wa.
Faghfir lana dhunubana.
Ibi tí ò yẹ kó bá wa táyé ti bá wa ń bẹ̀ fẹ́rí jì á.
Faghfir lana dhunubana.
Wọ́n fẹ́rí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Wa qina adhaban nar.
Wọ́n là wá níbi ìyá aná gàgẹ́ ànábì Asẹ́rí padà nù.
Bàbá.
Bàbá ńlá àwọn ẹjọ́ kìíní àná níbi Ádámù.
Adarí Alayhi salam.
Ẹ wo bí tó ti ṣẹ̀.
Ẹ wá wo wàhálà tó ṣe kó tó rà foríjì.
Deputy speaker.
Wọ́n dáhùn.
Alijana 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 fake tọ́lọ̀ fi sí.
Àjẹ́nà fẹ́ kí n bẹ.
Yes. Alijana fake tó fa Ádámù sí. Ẹn tó ti parí ẹ̀ kó n fẹ́ fi sórí ilẹ̀ ń bọ̀ wá bí wa. Ọwọ́ lójú sẹ́ni.
Allah.
Ọwọ́ tó lè jáde fake lọ.
Fẹ́ẹ̀kì nù ni.
Original alijana tó bá ti ní wọ́ bẹ̀ khalidina fiha.
Ọbẹ̀ bẹ̀ lọ gbére nu.
Allah.
Òní jáde mọ́.
Afa yìí.
Bàbá.
Baba ńlá wa lọ́kọ̀ wà alijana fake.
Allah.
Ntọ́ bɛ ń baba ńlá wa wà alijana fake gbogbo ọmọ níbi àdàmọ̀ pátá ẹ wà alijana fake.
Ẹ wà àlùjánnà fẹ́ẹ̀kì.
Kàkẹ́ anabi ẹ ti ń gbélé tó gbé wọnú lé rẹ̀ AC alijana fake ni.
Bàbá.
Mọ́tò rẹ̀ AC alijana fake ni.
Ọ́fíìsì rẹ̀.
AC alijana fake ni. Kàkẹ́ anabi Ọlọ́ba akẹ́ gómìnà wa tàná.
Bàbá. Àmín.
Isiaka Ajimobi ẹ ma gbé sáré pẹ̀lú aṣọ kan ni.
Aṣọ kan lẹ fún wa sáré.
Báṣọ bá dọ̀tí kò lérí fọ.
Bọ́bá ya kò rí rán.
Bọ́bá gbó kò lérí parọ́.
Bọ́ǹgbẹ́ bá dé kò rí nǹkan mu.
Ọwọ́ lọ sáré láì mú kọ́bọ̀ lọ.
Lẹ́mtì.
Náírà ń bẹ kò rí mú lọ. Dọ́là ń bẹ kò rí mú lọ.
Kò rí mú lọ.
Ilé lala bẹ́ẹ̀ wọ́n gbẹ́ mi kàkọ́ lọ wọ́n lè bọ̀ bẹ́ẹ̀. Wọ́n padà máa lo mọ́tò tó kójọ.
Ṣá Allah.
Wọ́n padà máa lo ilé ẹ̀bùtì wọn.
Bó ti wù wọ́n.
Òun ló ń kójọ tọ̀lá wọn tí wọ́n máa ná.
Gbogbo nǹkan rẹ̀ ti kó ní nǹkan.
Àmọ́ wọ́n jẹjọ́ ní sàrí.
Insha Allah. Tóró ló kó jọ.
Kọ́ra kìí sọjọ́ kan ní ìjẹ.
Hàn.
Báwọn tó ń bá ti ń lù sí ló sì máa ṣe kéésì ẹ̀ lọ.
Lòun náà máa ṣe fèsì ẹ̀ lọ.
Wọ́n bá ṣe ń lù sí wọ́n máa ṣe kéésì ẹ̀ lọ.
Kẹ́ni tí ó kọjọ lónìí náà máa tó wọn fèsì lọ́hùn.
Afa yìí.
Faghfir lana dhunubana.
Kàkẹ́ anabi.
Bàbá.
Káfí anabi Adamu wà lìjẹ́nà ké ọwọ́ àlìjẹ́nà fẹ́ẹ̀kì.
Ọwọ́ àlùjánnà fẹ́ẹ̀kì.
Ọlọ́run padà lè kó bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọwọ́ sọ sí Indonesia. Tamani Adama bọ́ sórí ilẹ̀. Ẹ dákun ẹ fà mí ẹ jọ ẹ jọ.
Báyìí, àbá yọ ọkùnrin yìí.
Dan Kaduna.
Hausawa.
Dala kò ní na surutu anna haba.
Ọkùnrin sẹ́sà fẹ́ báyìí.
Bari magana na da Allah.
Abawa.
Àbà.
Afa to ga.
Àránṣẹ́ ọlọ́wọ́n bá yín oje.
Anabi Adamu sẹ láti jẹ́nà fẹ́ẹ̀kì.
Wọ́n wá lé jáde sáyé.
Wọ́n wá sọ̀kalẹ̀ sílẹ̀ Indonesia.
Wọ́n máa láyé.
Ẹ wọ́n sọ láti Indonesia.
Ẹ.
Ẹ wọ́n fẹsẹ̀ láti bẹ̀ fà tó dé Maka.
La ilaha illallah.
Ẹ wọ́n Maka sí Indonesia.
Ẹ wọ́n ti jìnnà tó.
Ẹ wọ́n rí pẹ̀lú sọ Rabbana salamna anfusana.
Wa in lam
Taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin.
Ìta Ádámà fi tó fi wá ìrònú padà sọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ẹ bá wọn Suratul Baqara Ọlọ́run wa ni àti fèrèjì ànábì Ádámù.
Àti yáfẹ́ ẹ o.
Àmọ́ ká tó fèrèjì nígbà tó wà ní jannatu dunya àtọ́ wà ní sàmá ìdùnìyà.
Sàmá ìdùnnìyà bàbá sàmá.
Sàmà alákọ̀ọ́kọ́ káyì àwọn ọmọ yìí sàrò àwọn ọkùnrin yìí sàrò yìí pọ̀.
Ọkùnrin yìí bàbá yìí tọ́sẹ̀ tí tọ́wà ń kára yìí.
Ẹlẹ́rùjọ obìnrin ni màá rojọ́ báyìí.
Ẹ ṣe yí báyìí ná.
Afa àtọ́gà.
Àrùnsọ́lọ́
Akramakumul karim.
Ọ wà ní sàmà ìdùnìyà. Ọlọ́run o fèrèjì Ọlọ́run níyì Àmọ́ kò tó lọ gbọ́ dáadáa.
Níyà yìí ọ̀sọ̀kalẹ̀ ni.
Bá dọ̀kan lè bá dé Àrọ́mọdọ́mọ rẹ apá kan mọ̀ apá kejì sọ̀tà ni.
Àdúwò.
Wọ́n mọ̀ bínú ara wọn tálíkì àmọ́ òfin lónìí.
Ọlọ́run gbé ba ọgbà níbi Àdámà sẹ́pẹ̀.
Ẹ.
Ọwọ́ afọmọ sẹ́pẹ̀ fún Ádámà.
Ọ̀fọ̀ ọmọ sẹ́kù.
Káì.
Àwa lọmọ ọ̀hún, àwa iná mà ní.
La ilaha illallah.
Afa
Bàbá.
Akramakumullah.
ọfọmọ sẹ́pẹ̀ fún níbi Ádámà.
Sẹ́pẹ̀lẹ́
Máa lọ bá dọ̀kan lè bá dé àdúgbò.
Àwọn ọmọ rẹ̀ àrọ́mọdọ́mọ wọn. Wọ́n
Apá kan mọ̀ bá apá kejì sọ̀tà ni.
Wọ́n làwọn ọmọ ẹgbẹ́ mi ara wọn.
Òṣèlú kà sí Nàìjíríà ọ̀tá là
Òṣèlú kọ́. Òṣèlú kọ́.
Òṣèlú. Ebi Islam kan bó sì lọ́ba dé.
Ìṣèlú lọ́ba dé náà.
Mùsùlùmí tanu ká má sọ̀sẹ̀lú.
Ẹ bá wọn.
Aláàfà ẹ̀ bá tanu àfa wùlú bẹ́ẹ̀.
Bàbá olówí bẹ́ẹ̀.
Sáà nẹ́bí ló wí àbádìsí.
Wọ́n bá ní kí ló dé àní wọ́n ń ṣe eré ibú bẹ́ẹ̀ wọ́n lé lẹ̀.
Àfa Bẹ́ẹ̀ lé lẹ̀ ni.
Eré ibú rẹ̀ eré rẹ̀.
Ìjọba wo ló kó mẹ́? O sì lè bí sì méjì pọ̀. O sì rí díẹ̀, o sì rí kú díẹ̀.
Ọba ya rẹ̀ gẹ́nu.
Sẹ́nà tán.
Wọ́n lò nílé rẹ̀ lù mọ́.
Ó parí.
Ìbẹ́ lé lẹ̀ ni.
Òṣèlú dàgẹ̀.
Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ lẹ́yìn ọba anabi máa bí.
Sallallahu alayhi wa sallam.
Deputy Speaker, anabi kú. Ọjọ́ tí wọ́n tá anabi kú kọ́ ni wọ́n sì kú anabi.
Ìjọ náà kọ́ kí ló fà á?
Jọ́ kẹta wọ́n tó gba anabi lẹ̀.
Kí ló sì dé?
Kí ló fà á?
Ẹ.
Wọ́n bẹ̀rẹ̀ pé tani ọjà lífa.
Tani ọjà lífà, tani ọjà lífà.
Wọ́n fà á Tani ọjà lífa. Ebó sì lù.
Ebó ṣèlú nù.
Torí ó sì lù wọ́n gbàgbé anabi àti sin wọ́n gbàgbé ẹ̀ka.
Wọ́n gbàgbé ẹ̀ka
Jọ́ kẹta wọ́n tó ráyè sìnkú anabi.
Kí lẹ wá là ń ṣe ní Nàìjíríà?
Àmọ́ àwọn òṣèlú ní Nàìjíríà Ọ̀tá là ń ṣe.
Kí là ń ṣe? Ọ̀tá. Kí ló dé?
Bàbá ní sọ̀tà ni.
Eh.
Gbogbo ẹgbẹ́ yòówù tó bá gbà wọlé tó bá tilẹ̀ wọlé àtẹgbẹ́ kìíní kejì ó di bàbá gbogbo wọn.
Eh. Ah, irọ́ àwọn eléyìí ti yàn sọ́tọ̀ o.
Ọ̀gbọ̀dọ̀ balance rẹ̀.
Bẹ́ẹ̀
Yes.
ọgbọ́dọ̀ dúró déédéé ni.
Ìgbà tẹ̀yìn balẹ̀ gbà bẹ̀ kan lọ́ta yín máa gbóná
Ìgbà wọn náà ọ̀tá máa pọ̀ sí gan ni.
Sọ́tà òsì làwọn sọ̀rọ̀ àbọ̀tà.
Ọ̀tá nu ọ̀tá nu bàbá.
Kàkẹ́ nàbì.
Àǹsọ́lọ́ wọn bá yín.
Àfi kásẹ́rì padà àrùjú ila Allah.
Sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run.
Afa mùsùlùmí àrùjú ila Allah. Afa Kìrìsìtẹ́nì àrùjú ila Allah. Ẹ̀yin bàbá wa olóyè àbáláyé àrùjú ila Allah.
Ẹ̀yin ìjọba wa àròjù ìlàlá, ẹ̀yin ìyálọ́jà àròjù Ìyá tí yóò tọ̀ tiẹ̀ ni.
ìlàlá.
Ah, kí ló dé?
Ẹ̀yin ìyálọ́jà special yà ń bẹ fẹ́yìn lọ́tọ̀.
Kí ló dé tí wọ́n jìyà?
Okay.
Dédé ìgbà tó yẹ ká bá ṣèdẹ̀kùn fún mùsùlùmí lẹ̀ máa fara ni wa.
Eba gbogbo nǹkan wà wọ́n.
Àsìkò tó yẹ kẹ́ ẹ dá ọjà yìí ṣé wọn jẹ́ 50%.
Nígbà náà ni ó wà wọ́n gangan.
Yọ wà wọ́n.
Ẹ̀rọ ọmọ abatálíkà ti jẹun.
Gbogbo èyí tẹ́ fowó lé ẹ̀wà ẹ farabalẹ̀, ìyá rẹ̀ ń bọ̀.
Ẹ mú mi gbóná.
Ẹ fowó lé ìrẹsì, ìyá rẹ̀ ń bọ̀.
Ìyá rẹ̀ ń bọ̀.
Ẹ fowó lé epo pupa, ìyá rẹ̀ ń bọ̀.
Ìyá rẹ̀ ń bọ̀.
Ẹ fowó lé òróró, ìyá rẹ̀ ń bọ̀.
Kọ́dà mọ́ngí.
Àmọ́ kò sí ní tẹ́ ẹ lé fowó lé ní oṣù Ramadan tẹ́ ẹ sọ́ọ̀tì.
Hàn ọdẹ ìyàwó.
Kò sí ní tẹ́ ẹ lé fowó lé tẹ́ ẹ sọ́ọ̀tì.
Bí gbèyàn dájọ́
Nítorí pé màláíkà tó wà níbi kọ́ máa fìyà jẹ yín, ó wà ní sáìkì Ọlọ́run fún ní lífù oṣù kan kò sí yà lẹ̀.
Ó strike báyìí ọ̀dà sẹ́lẹ̀. Ẹjọ́ lẹ́yìn àwẹ̀.
Àbá yìí kẹ́ ẹ sọ omi pure water di 1,000 naira, wàláyé ẹ jèrè.
Bàbá. Ẹ máa jèrè lọ́dún àwẹ̀.
Àmọ́ bá di oṣù mọ́kànlá yòókù ha yàyàyà.
Ẹ máa ń tẹ̀ wọ́n.
Gidigidi ya.
Ọlọ́run kọ́ wá sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wa.
Àmín.
Faghfir lana dhunubana.
Bàbá wa.
Waqina azaban nar.
Qala Luqmanu al-Hakim libnihi, ọ̀nàdẹ́gbù yìí nígbà tí ìlú ànábì Luqman náà rújú.
Sọ̀rọ̀.
Ó wá pè àwọn ọmọ rẹ̀.
Ó ké sí wọn.
Ó ké sí ọmọdé àná wúmi. Ó ní darí sọ́dọ̀ Ọlọ́run.
Darí ẹ̀mí rẹ sọ́dọ̀ Ọlọ́run.
Ọmọdé ni mo gbọ́.
Mo ti gbà á.
Ẹsẹ̀ dákun.
Mo ní béèrè.
Bí n bá wa darí padà sọ́dọ̀ Ọlọ́run, kí làwọn nǹkan tí ń tún máa ṣe tí ìfẹ́ ní sàgbàkọ̀ Ọlọ́run?
Naam. Káwa náà wí ní iná.
Àfa.
Bàbá.
Gbogbo ọmọ Nàìjíríà tí ma kí lóòótọ́ ọmọ Nàìjíríà bá níyọ tọ́sí fẹ́ kí Nàìjíríà gbádùn káyé àwọn ọmọ tiẹ̀ náà dá lọ́la wí ilé ẹ̀ka náà pé astagfirullah.
Astaghfirullah.
Innahu kana tawwaba.
Innahu kana tawwaba.
Ẹ já wí kàsí pé astagfirullah.
Astaghfirullah. Innahu kana tawwaba.
Astagfirullah.
Astaghfirullah.
Innahu kana tawwaba.
Innahu kana tawwaba.
Ya bunayya, ọ̀nà ọmọ mi ntọ́ tó máa ṣe.
Fa.
Tọ́ba ni wọ́n fẹ́ sọ̀rọ̀ lọ́ọ̀mì kan lọ́bẹ̀.
Lọ́bẹ̀. Káyìn náà ti wá tí wọ́n pè yìí.
Bẹ́ẹ̀ náà tí wọ́n tó pè yìí. Jalisil ulama.
Wọ́n jòkó táwọn àfa.
Àbá yìí.
Bàbá.
Wàsá mihum ọgbọ́.
Bàbá.
Wàsá mihum. Bẹ̀rọ̀kì bàtà yìí. Bẹ̀rọ̀kì bàtà yìí. Bẹ̀rọ̀kì bàtà yìí ká.
Hayyakumullah.
Wàá súnmọ́ wọn kó o fi kún rẹ̀ kéékùn wọn.
Fẹ́kùn rẹ̀ kéékùn
Bá a ti jọ jòkó pọ̀ tẹ́ ẹ̀ sọ fún wa.
Àbáwọ́.
Tá a tó jọ bá wọ́.
Ẹ.
Wọn ni ẹ máa jòkó èmi jẹ́ tí kò tó mo sọ kalẹ̀ lọ́bẹ̀ o.
Àbò làwa ṣe.
Nígbà wọn ni ah sọdọ́ bí gàdé mo náà wà jòkó Òlé tó ẹnìkan wọn ni àfa èyí ṣe wá di mú kákúnlẹ̀ ká ìgbà kan wà rà.
Ẹ má wulẹ̀ dààmú. Ok, n ta sílẹ̀ Kò ní àdìdẹ ká má ga jù ú lọ.
Àfa yìí Mo fún ọ ọyàtọ̀ fún action finger ló gbé wọlé.
Bàbá. Bẹ́ẹ̀ni. Mo fún ọ.
Ọlọ́run gbé àwọn sípò láì kàgbé.
Láì sẹ́ni ọ̀tẹ̀ ká fún wa.
Ìka ló wọ̀ gidi wọlé action finger.
Ìka ni bẹ́ẹ̀ bá kó bẹ́ẹ̀ náà ìka náà.
Ìka ni.
Yes.
Ẹ bọ̀ ọpọ́n ìfẹ́ lomi.
Bẹ́ẹ̀ni.
Ká gbọ̀n yín lé kò dí àkù.
Kò dí àkù náà.
Rárá.
Àwa ń kúrò lọ́nà.
Rárá rárá rárá.
Wow.
Ẹ ti wà láì ká pọ́n yín lé.
That is it.
Bọ́ọ̀lù sì làpọ́nlé ká gbà sí kẹ́hìn náà gbà sí.
Kẹ́yìn náà gbà sí wa ni. Náà ká má yà káàkiri bàbá.
Fẹ́ẹ́kùn rẹ̀ kéékùn wa. Fa inna Allaha torí bọ́lá o. Yuhyil quluba bi nuril hikma.
Allah.
A máa yí àwọn kan pẹ̀lú àfa yìí pẹ̀lú mọ́lẹ̀ alhakim alhikima alukur'an.
Allahu akbar.
Ẹ máa yí ọkàn kọ́kàn yóò lè tó máa yí baba wa sàn lẹ́fẹ̀ẹ́ ní àfẹ́ká gbọ́ wá sí Kàmá yóò yẹlẹ ardọ́lì mẹ́tẹ̀ẹ̀ta bẹ̀wá bílẹ̀ sàmáyé gẹ́gẹ́ bọ́lá ti máa yí ilẹ̀ tó bá ti kú pẹ̀lú àgbàlójò Bẹ́ẹ̀ lọ́kọ́ ni máa yí ọkàn a máa yí ọkàn.
Ká gbọ́ wá sí náà. Tó tó rẹ Ọlọ́run. A máa yí ọkàn.
Wala tujadiluhum ẹ má bá wọn afa jiyàn.
Ẹ má bá wọn àfa jiyàn o.
Ayi takò afa fara bá fa ba sọ tí o dùn mọ́ yẹn ẹ má takò.
Bẹ́ẹ̀ni.
Ẹ má takò.
Ẹ má takò àfa.
Ẹ bá fa mi gbàdé gbogbo ẹ̀yin kaba Nàìjíríà ẹ wọ náà ni.
Ẹ wọ náà ni.
Ẹ má torí ẹ bínú.
Ẹlẹ́gbọ́.
Ẹlẹ́gbọ́ ni.
Ọwọ́ ìkọ́kọ́rọ́ wa.
Alọ́mùsá sọ̀rọ̀. Astagfirullah ẹ wà sọ sí lọ́dàkùn mẹ́jà wọ MC mo bá yìí wà náà irú wa sí wọn yẹ àṣẹ lọ́wọ́ sí náà àfa kan wà fún
Mẹ́jà wọ náà. Àwọn àìsè bẹ́ẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Àfa.
Wọ́n pẹ́ iná mú nǹkẹ́ tó kò lé ní. Bàbá.
Ok, ẹ ta gbèlè yẹn àṣẹ ìdẹ́tọ̀ máa mú nǹkan.
Àṣọ náà máa ta nǹkan díẹ̀ díẹ̀ sọ́hùn.
Àfa yìí lọ́yà fọlá wàlá tòjà délé hɔ ẹ má bá wọn àfa jiyàn Àfa yìí fọyẹmu kutu ká ọgbọ fọyẹmu kutu ká ọmọ wa kó yàjẹ yín níwájú Ọlọ́run.
Bàbá. Ẹ má bá wọn àfa jiyàn o. Bàbá. Bàbá.
Subhanallah.
Báwọn àfa jiyàn máa kóyà jẹ́yàn ni.
Bẹ́ẹ̀ni wàhùsì mina dúnìyà balagan Wàhùsí mina dúnìyà balagan. Déédéé ntọ́ba tó yín lò láyé ní ẹmú láyé.
Dédé ìjọba tó yín lò ní kẹ́ ẹ mú.
Àdìgẹ́ fàyè lẹ̀.
Rárá.
Ẹ má wáyé ń.
Ọ̀hún.
Ọ̀gá nìkan ní a má wáyé.
Kò ní a má wá.
Wọ́n ní wàlá tàṣánà
Nasibaka mina
Mina dunya.
Báyìí bá gbogbo nàṣíbù jẹ́ náà láyé má gbàgbé.
Ìwọ náà má gbàgbé.
Afa yìí.
Baba.
Àmọ́ wàhùsí mina dúnìyà balagan. Déédéé ntọ́ba tó yín lò.
Náà ni ẹ mú.
Ẹ mú nínú ayé. Sọ́gbọ́.
Naam.
Wàlá tadkhuli fi dukhulan. Ẹ má kó sínú ayé yányán. Wàlá tadkhuli fiha. Ẹ má kó sínú ayé yẹn dukhulan yadurru bi akhiratika.
Subhanallah.
Ní kí kó sí tó tún padà wá fa tó padà kó ìnira bá kìáma yín.
La ilaha illallah. Tí o ní jẹ́ rọrùn gbé.
Ẹ má kó sínú ayé ní kí kó sí tó tún kó báyìí yóò fi ìnira kán àlìkìyàmá yín.
Àlìkìyámà yín.
Subhanallah.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Sọ́gbọ́.
Baba.
Wala tarfudaha. Ẹ má ṣe fà yé lẹ́gbẹ̀ẹ́ ní ṣe.
Ẹ má fàyè lẹ́pẹ́ ní ṣe.
Ayakallah.
Fatasiran iyalan ala nas. Tẹ bá fa ilẹ̀ tẹ lẹ́sí ẹ̀yin tẹ̀ tẹ bóyá lónìí ẹ gbàdá tọrọ jẹ lọ́la.
Subhanallah.
Wọ́n padà máa gba bísẹ̀ bíi láì fún yín.
Etí ò ní jẹ́ fa yílẹ̀.
Subhanallah.
Sọ́ngbọ́.
Baba.
Wọ́n sọ́n sọ́wọ́màn ẹ máa gbàwé ọjọ́.
Ẹ máa wá gbàwé ọjọ́ kan.
Baba wa dẹ́kun.
Àwẹ̀ wo ni?
Sawman.
Ẹ máa gbàwé ọjọ́ kan.
Àwẹ̀ wo ni?
Ìyá kìtọ́ òǹsà wàtàkà sọ́ngbọ́.
Baba.
Tó lè máa já gbogbo adùn ayé kù lára yìí.
Kí ọmọ dún àgbà ayé kù.
Ẹ kàn wò sunsun jọ kankan máa fẹ́ gbàwé ọjọ́ méje.
Wọ́n fẹ́ gbàwé ọjọ́ méje.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ara yín láwẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ti mọ̀ kọ́ kan náà àwọn tẹ̀jọ́ wà ní house ọlọ́fẹ́ sí bẹ́ẹ̀ dé.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá lọ bẹ̀ wọ́n gbọ́ tílẹ̀ wọ́n gbé jagunjagun lẹ̀ wọ́n kàn wọ́n àwọn ní make up wọ́n kó lẹ̀.
Wọ́n téèyàn máa jẹ Wọ́n kó makeup wá wájú yín.
Wọ́n wá sí deputy ẹ nọ mọ́lá nìyẹn mọ́lá nìyẹn.
Mo wà ókè.
Wala nìyẹn.
Àwẹ̀ tẹ́ gbà kọ́ra bí ọba súnà kọ́lẹ̀ ọ̀tọ̀ lọ́wọ́ ẹ fi ká kọ̀dọ̀ yí àgbákò tẹ́ bá ṣe jọ náà.
Insha Allah.
Allahu akbar.
Afa yìí.
Ayakallah.
Wàlá tasum yawm sawman ọgbọ́. Ẹmu na uka ani sọlá tí o mọ̀ yín hànà kẹ́mẹ́ kírun.
Irú àwẹ̀ wo tún lè yún?
Afa yìí.
Bàbá.
Àwẹ̀ kan bẹ wọ́n ní tí n bá gbà. Sọ̀ngbọ́ jọ́ méje ni kí n tó Bílẹ̀ bá sùn kí n má sínú.
Jọ́ méje ni kí n tó sínú.
Kí n tó gbàdíjọ́ kejì. Bílẹ̀ bá sùn kí n má sínú. Kí n tó gbàdíjọ́ kẹta.
Allah.
Ó kú lọ́nu. Ò ní padà lè rìn mọ́.
Afa yìí.
Baba.
Fa inna salata torí pé yìrun.
Irun.
Ahabbu ila Allahi mina siyami.
Allahu Akbar.
Afa yìí.
Baba.
Ọlọ́run fẹ́ràn ìjà wẹ̀ lọ.
Mo fi ọ̀fà wẹ́lẹ̀ o.
Ọlọ́run fẹ́ràn ìrun ju àwẹ̀ lọ.
Tasabbar.
Kí ló wí?
Tasabbar.
Nínú nǹkan tá a tún ṣe láyé ní ká ṣe sùúrù.
Ká ṣe sùúrù.
Ani dunya.
Àwọn ọ̀nà àbáyọ tá a ṣe àkọ́kọ́ ní ká ṣẹ́ni padà sọ́dọ̀ Ọlọ́run.
Ká sẹ́rí padà.
Ẹlẹ́kejì ká ṣe sùúrù. Kí ló wí?
Tasabbar ani dunya.
Kálukú ṣe sùúrù ní afa akóra dúró nípa ayé ta wà yìí.
Wada'a kulla ta'ihin.
Kí ló wí? Kí ló wí? Kí ló wí?
Wada'a kulla ta'ihin.
Gbogbo ẹ̀ tó bá ti wá gbáyé rù yẹn ẹ sọ fún.
Ẹ kìlọ̀ fún. Ẹ bá sọ̀rọ̀.
Sọ fún. Bá Ń bọ̀ bá a fa àlọ́ bá gbáyé rù ẹ sọ ẹ
Mutí.
Ẹ sọ fún.
fafa ẹ filẹ̀.
Ẹ bàbá rẹ̀ kọ́ máa sáyà rẹ̀ lọ.
Ẹ filẹ̀. Afa yìí.
Wada'a kulla ta'ihin.
Gbogbo ẹ̀ tó bá ti gbé ayé rù filẹ̀.
Ẹ sọ fún.
Mutí. Mutí àwa yàwí bí fílímù àmì.
Kàkà nàbì.
Bàbá.
Gbogbo ẹ̀ tí bá ti máa tẹ̀lé ìfẹ́ ló tí ò ní bí kí Ọlọ́run fẹ́ kí lànà bí fẹ́. Kí lè yàn afáfẹ́. Kí làwọn
Kí lẹ̀yin àfa fẹ́, kí làwọn aráàlú fẹ́.
Tọ́ba ti fẹ́ fẹ́ Ẹ filẹ̀ yọ kọ̀ọ̀rọ̀ jánu kùtù ayé tó ní.
Tó bá wù mí náà ní í ṣe. Irú wo sábà sọ dáadáa.
Bàbá.
Dẹ́yìn náà.
Ẹ fà àwọn èèyàn lẹ̀.
Wa dunya.
Àtàyé.
Fabayna mukalibin.
Kàkà nàbì.
Bàbá.
Tó ti wà láàrin ajá. Ẹni
Fabayna mukalibin.
Ẹni ó ti dájá ayé.
Ó ti dára ẹ̀kọ́ máwọn ajá ayé. Èwo lajá ayé?
Ajá ó ti dájá ayé. Afa tó sọ̀rọ̀ ẹni sàlísà torí tí ó.
Lẹ́yìn àwọn olówó.
Torí pọ́ fẹ́ gbà yé.
Tábùkù wá Yọ gbẹrù lérí ayé.
Nítorí pọ́ fẹ́ gbà yé. Afa yìí.
Bàbá.
Ó fẹ́ gbà yín. Ẹni tí ò ní rẹ̀ kádàrá rẹ̀.
Yọ wá sọ̀rọ̀ ẹ̀ dọ̀dẹ̀.
Tí wọ́n kó gbogbo ti ń bẹ ní sẹ́rí second term yìí.
Ẹ wà bí ká múra láti sin o.
Àmọ́ oníṣẹ́ kẹta máa ṣe.
Oníṣẹ́ kàtá sí.
Afa yìí.
Bàbá.
Ẹ̀yin lẹ fún ẹ̀yin first time.
Sẹ́yìn lẹ fúnra yín.
Ẹ̀yin lẹ fún ẹ̀yin second time.
Mo mọ̀ fún un.
Ẹ wo díẹ̀ tí wàá bọ̀ wá.
Tẹ́ ẹ̀ ti ń wá.
Mo sì wá sí kan èmi àti ọ̀gá yìí ńgbà tí èjì di gómìnà. A pàdé ní ọ̀dọ̀ Arúgbó yìí lọ́yọ̀ọ́ tí màá sàdá ní etí Ramadan fún bàbá tó bí.
Insha Allah.
Arúgbó yìí lọ́yọ̀ọ́. Wọ́n ní Ṣèyí Mákindé àbí wọ́n ní wá gómìnà. Àmọ́ ní sáà rẹ̀ ò tí jáde.
Bàbá sọ bẹ́ẹ̀ njọ́ náà.
Má sọ wúlò fún lásìkò yìí.
Má wéṣì owó.
Sáà rẹ̀ jáde.
Má lọ sinmi ná.
Lè ṣe sùúrù. Yíyún 2015 bó tó wáyé ta tó pàdé. Ẹni yìí náà dé mọ́mọ́ ní mọ́mọ́ àti wọ́n gómìnà sáré jù bẹ́ńtà báyìí má jẹ́ nìkan gbà Ọlọ́run sì tán fẹ́ fún ọ.
Má jẹ́ nìkan gbà Ó ti wà nù fáìlì Ọlọ́run.
Àbá ni ẹ bá sọ̀rọ̀ sẹ́yìn mọ́ ní má fún wa ní kankan Kọ́mọ̀dé pa gbà o.
Má mọ owó wá nísìnyí. Bẹ́ẹ̀ni.
Jójújọ́ tọ́lọ̀ ń bá fún ẹ.
Bọ́ba débẹ̀ tán.
Tọ́lọ̀ ń bá fún ẹ. Tọ́lọ̀ ń bá ní kọ́ ọ̀rántí.
Àwọn náà mà bẹ́ẹ̀ lù bọ́ọ̀sì létí àníran létí.
Àti ìwà pàdé láti ìgbà náà.
Tọ́lá wòye tọrọ jẹ.
Alhamdulillah.
Kàmá tọ́ lọ́wọ́ ló kàtúmọ̀ bẹ́ẹ̀ lówó yẹn.
Àwọn méjì ọ̀dọ́ alójú owó àtẹni ó ní ìtọ́ra nílé wa tẹ́lẹ̀.
Ànílé wa.
Yes.
Èèyàn bá sì ní irú ẹni kì í máa yẹ
Èèmọ̀ yẹ ni kò sì dúró wọn lọ bẹ́ẹ̀ yẹn lọ báńkì yóò mú káàdì lọ́dọ̀ alájọ wa, káàdì làwọn náà fi ń dá.
Àjọ làwa dá.
Ǹjẹ́ àní mi.
دع الناس.
Ẹ ń bọ̀ ọwọ́ de ti year before last year. Bàbá wa deputy speaker.
Wọ́n gbà, wọ́n gbọ́ yìí.
Ẹ ṣe to the governor.
Àwọn náà gbọ́ nǹkan míì.
Lárúbọ yìí lọ́dọ̀ lárúbọ yìí Ọ̀yọ́.
Lọ́yọ̀ọ́ yìí náà ni.
Wọ́n wá ní gómìnà ń bọ̀ gbà yẹn padà ń sẹ́kọ́ ní wọ́n lọ ti Amẹ́ríkà.
Wọ́n ló ní bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n travel out.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá fi wá sí kaná sẹ́sí wọn. Wọ́n àmọ́ wọn ní jíṣẹ́. Wọ́n ní wọ́n bá sọ pé ilé tẹ wà o, ilé rẹ́ǹtì lẹ wà.
Ilé rẹ́ǹtì lẹ wà o.
Yes.
Gbogbo ẹ̀yin gómìnà wa, ilé rẹ́ǹtì.
Ilé rẹ́ǹtì lẹ wà.
Torí ilé tẹ padà kó sígbà tẹ di gómìnà sí baba yín lọ́kọ̀.
Sẹ́yìn lẹ kọ́.
Tábà pé ilé wa mọ̀ wáyé.
Rárá.
Ilé rẹ́ǹtì ni.
Ilé rẹ́ǹtì ni.
Àwọn aráàlú àwa ni landlord.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Owó tẹ̀ san nígbò tí wọ́n di fún yín.
Insha Allah.
Wọ́n tẹ̀ ká ọdún 4.
Ọdún 4.
Wọ́n bá gbádùn mi, wọ́n lè gbé wulẹ̀ sanwó mi àtún fún ọlọ́dún 4
Àtúnfún ọlọ́dún 4 sí máa ń lò ó.
Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ bàbá.
Ẹ̀yin kẹ́ ẹ̀ nílé o.
Ẹ̀yin kẹ́ ẹ̀ nílé rẹ́ǹtì ẹ̀ ní o.
Aráàlú ló nílé. Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá hùwà tó pé àtọwọ́tọ̀ jẹ àti tọ́ ló fẹ́ san àti ọ̀sá jáde.
Ayọ̀ǹda rẹ̀ máa lọ. Táti rìn nù lọ́wọ́ àdìsẹ́.
دع الناس والدنيا فبين مكالب.
Àní mo fẹ́ sanwó fún wa.
Àní ọmọ sanwó
Kọ́ni ìtọ́ jẹ tẹ́lẹ̀ ní àbọ̀ àbí ọ̀sá jáde.
Jáde nítàbùkù.
فبين مكالب.
Àfa yìí.
Bàbá.
حياك الله.
Masha Allah.
دع الناس والدنيا.
Àfa fẹ́ àwọn èèyàn lẹ̀.
Fi wọ́n lẹ̀.
والدنيا.
Àtàyè tó gbẹrù fi wọ́n lẹ̀.
فبين مكالب.
Àwọn ti wà láàrin ajá.
عليها بأياب وعليها.
Ń tán lọ bẹ̀ náà.
Àfa yìí tájà yìí wá fi ọ̀gá rẹ̀ báyìí tó fi sọ wọn.
Tó fi sọ wọ́n.
Tó fi sọ wọn. Àgbákò ni kò sọ pé lágbájá tó wà nǹkan jò ní ìtí òrí àfa lágbájá kọ́dọ̀ gba 200 million lọ́wọ́ rẹ̀.
Àgbákò ni bàbá.
Kọ́dọ̀ gba 5 million lọ́wọ́ rẹ̀. Ibi àwọn afáàdé ń wọ̀ láti kẹ́ máa ń tí ma.
Ó gbé ìgbàkun tí wọ́n sọ fọ́lọ́hún.
Ẹ má jẹ́ kí bíi tìyẹn pọ̀ o.
Ntọ́ ọmọ pé èèyàn ní rí tó sí.
ومن لم يحاسب.
Ẹ jẹ́ pìtà arákùnrin kan fún yín.
Ẹ pa ká máa lọ ilé ọ̀dà báyìí ó tó báyìí.
Okay.
Torí àsìkò.
USLS sir.
Wọ́n dáhùn.
Down.
USLS sir.
Àwọn ń gbọ́ yín.
Àwọn ìlú tẹ̀ máa lọ tẹ̀yìn sábà máa wà lọ.
Lẹ́yìn sábà máa wà lọ́hùn.
Àwọn ìlú tí snow ti máa sábà bolé mọ́lẹ̀.
Yìnyín la máa pè ní Yorùbá.
Ọ̀kan lọ àwọn ìlú ìbò tí yìnyín máa bolé mọ́lẹ̀.
Tí yìnyín máa bolé mọ́lẹ̀ wọn láti jáde ó diṣẹ́.
Tálíkà kan wà bẹ́ẹ̀ dìgì oníṣòkòtò àmọ́ kò léwu.
Tó torí Ọlọ́run.
Yìnyín wà bò mọ́lẹ̀ bẹ́ẹ̀.
Yóò bò mọ́lẹ̀.
Yóò máa fọwọ́ rí báyìí.
Yóò máa fọwọ́ yóò ti máa la. Ṣé ní nǹkan kan mọ́ tó bá sábà.
Subhanallah. Subhanallah.
Ọwọ́ adijọ́ kan ọ̀kan náà tẹ̀jọ́ wà ń bò náà ni. Ọwọ́ akọjá. Ọwọ́ àdì tí yìnyín bò yà mọ́lẹ̀.
Ó sì rẹ́ńtọ̀ tí ń fọwọ́ sí.
Ọ̀nàdìbò igi. Mo fẹ́ kọ́ gbọ́ ọ̀sìn fóònù lọ́wọ́.
Ń gbọ́ yé.
Mo já sí bàjẹ́. Mo já sí bàjẹ́. Ọ̀ ń fóònù sọ. Mo ti kọ́ tiẹ̀.
Wọ́n ti receive tán.
Tó mo fẹ́ kó mu lọ ní fún gómìnà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ lọ́dọ̀ àrùn sàyẹ̀ yóò ṣe pàdé mbẹ́ bọ́lọ̀ bá ní ọ wá.
Bọ́lọ̀ bá ní ọ wá.
Àfa yìí.
Bàbá.
Ayakallah.
Ọ̀kan náà àwọn tá a wí yẹn. Ọ wá kọjá. Ọ wá rí èèyàn tí èèyàn bò mọ́lẹ̀. Ọ wá park. Ọ wá gbé gíláàsì wálé.
Èèyàn ní.
Èrè ni àbẹ́yàn.
Èèyàn náà ni.
Bí sọ̀rọ̀ tó a tọ́ pẹ́ wọ́n fọwọ́ de báyìí.
Wọ́n lè mọ̀ pé èèyàn ni.
Èèyàn ni wá.
Èèyàn ni wá.
Ẹ nílé ni.
Àwọn onílé. Ẹ lásọ ni.
Bàbá.
Kẹ́ ẹ lè mọ̀nà tẹ́yìn ọgbà tó bá wájú Ọlọ́run.
Kai.
Sọ́mọ́nì kẹ́yìn ọ̀sẹ̀ nígbà tó lọ́rùn. Ẹ wà bẹ́ẹ̀ kí ló ṣe yín.
Kí ló ṣe yín?
Ibi kan ti ṣe yín mo fẹ́ sọ yìí.
Náà la fẹ́ sọ yìí nígbà yín ti jò.
Afa àtọ́ga.
Bàbá.
Ẹ lásọ ni bọ́lá lásọ.
Àwọn lásọ.
Ẹ nílé bọ́lá nílé.
Ilé lọ́hùn.
Ó ní pẹ̀lú fún Ọlọ́run. Lónìí. Ẹ nílé.
Lónìí Bí báyìí kú òní yìí.
Lónìí ẹ lásọ. Kọ́dà ètò fún yín mọ́tò kù.
Allah.
Ń bọ̀ wá.
Mo dé tán.
Lọ́ba kọ̀rí ilé. Ọ̀nàdìbò igi. Bàbá yìí délé tán gbàgbé.
Ó gbàgbé.
Pẹ̀lú àwọn àlejò tọ́ba àtàwọn tó bá.
Allah.
Látàkùn 10 àárọ̀ kàrántì.
Kọ̀rántí.
Aago 2.
Kọ̀rántí.
Aago 8.
Ó gbàgbé.
Aago 2.
Kọ̀rẹ́ nìran.
Ọ̀dà aago 3. Lọ́ba rántí.
Yé.
Yé.
Ọlọ́run o.
Ẹni mọ̀sàdé òfin. Ọba pé pí rẹ̀. Ọ̀yà bá mú kọ́kọ́rọ́ mọ́tò báyìí.
Ẹ lóòdù aṣọ Ẹ̀kọ́wọ́ dà bẹ́ẹ̀.
Ọ̀yà lóòdù aṣọ yìí. Olóòdù aṣọ. Ẹ̀kọ́ yìí náà síbẹ̀. Bí a bá ti kásùbà tán lọ bì kan.
À ń lọ bì kan.
Wọ́n kásùbà tán dé. Gọ́fìnà ọkùnrin yìí wa mọ́tò tiẹ̀ sáré. Dírẹ́fà wa mọ́tò tó ń tẹ̀lé. Wọ́n lọ dígí tí bàbá yìí wá gbà wọ́n débẹ̀ òkú ẹ̀ wọ́n bá.
Subhanallah.
Ẹni abẹ́ sọ̀rọ̀ ó ti kú.
Subhanallah.
Ẹni wá sọ̀kalẹ̀ ó wá gbé òkú ẹ̀ mọ́ra báyìí. Wọ́n gbọ́ Ọlọ́run o.
Ọlọ́run ọba sì jẹ́ nsèkàn yìí náà.
Ọba jẹ́ sèkàn mo fẹ́ sí náà. Ha Ọlọ́run o. Àṣekítọ̀ wọn tó kú ó ti kọ lẹ́tà sí gbèrè.
Allah.
Olówó ni wá ẹ èèyàn ńlá ni wá gbé lẹ́tà ní bó ti wà mára. Ó wá kọ síbẹ̀ kí bọ́lọ̀ ń bá ní kí wọ́n bàbá tó bá mi ṣàdéhùn yìí ó padà wá.
Bọ́lọ̀ ń bá lè ní ọ padà wá.
Bọ́lọ̀ ń bá ní ọ wá.
Yìnyín ìkọlọ́ pa mí o, kì í sọdún 10, kì í sọdún 15 mo ti wà ní ìjọ sẹ́mi nìkan kan.
Ó ti mọ́ mi láàbí fara gbà á.
La ilaha illallah.
Àfọkànsí ló pa mí.
Bọ́ọ̀lọ́ ń gbóore bọ̀ wá fún mi.
Ẹnu kọ́ sọ fún mi lónìí pé lónìí wọ́n nílé, lónìí wọ́n laṣọ, lónìí wọ́n ní mọ́tò.
Lónìí, lónìí,
Mo wá fọkàn sí ńlọpa mi. Gbogbo yẹn lọ́wọ́ yẹ àwọn táfọkànsí ti pa látara yín.
lọ́pàá mi. Látara yín,
ومن لم يحاسب
Bí bá débà wọ́n ṣe báyìí fún ọ.
wọ́n ṣe báyìí fún ọ bẹ́ẹ̀ wá ṣe mọ́.
Àbáyìí wọ́n rán ọmọ ká, wọ́n rẹ bísíǹsì, wọ́n ṣe fún fún ọ, wọ́n fún ọ náà mọ́tò.
Tó ṣe mọ́, tó ṣe bẹ́ẹ̀ mọ́, tó ṣe mọ́, tó ṣe mọ́.
Gbogbo yẹ àwọn táfọkànsí ti pa lára yín.
Ẹ máa lè rántí wọn lọ.
Ká ẹ lè mọ irú àgbákò táyì ṣe lọ́dọ̀ Ọlọ́run.
Kẹ́ ẹ wọ́n sùn kálẹ̀ o.
ومن لم يحاسب نفسه في أموره يقع في عزم مشكل متشابه.
All right. Okay. Má fi kéwù sẹ́rẹ̀ lẹ́sẹ̀. Kí lọ́ọ́ yọ lẹ́yìn sí ìdẹ́gbọ́n kan fọ ayé àjáde.
Akramakum al-karim.
Èyí lọ́wọ́ ayọ́ àdé àdé kìnìún kan ilé jìlọ kan.
Akramakum al-karim. Ah, èyí ò ní yọ bàbá.
Èyí náà tó nù kéwù.
Ó ti tó
Wá sí ọ̀gbọ́dọ̀ pọ̀.
No problem.
ẹni ọ̀rọ̀ bá dùn àìfọ̀rọ̀ lọ.
Gbogbo wa látòkè délẹ̀ àtẹ̀yìn náà tẹ̀ sí ìjọba.
Àtẹ̀yìn náà tẹ̀ sí ìjọba.
Táyé mọ̀kọ́lọ̀ ní kọ́ dáa fún ọ.
Bí wọ́n ti dá fún ọ náà mọ́ o.
Gbogbo àwọn tó fọkàn sí lára tiẹ̀ náà, àwọn tó fọkàn sí ti pa lọ́lẹ́ kà wọ́n.
Látara rẹ̀ lọ́kà wọ́n.
Lè kà wọ́n.
Àbáyé tí a máa nu kánsù, àwọn tó fọkàn sí ti pa lára rẹ̀.
Bàbá
Lè kà wọ́n.
lọ́kà wọ́n.
Honorable House of Assembly, Honorable House of Rep, Senator, SC, PA, Commissioner, Deputy Governor, Speaker, President, Governor gan fún rẹ̀, ìyá lọ́jà, bàbá lọ́jà, gbogbo ẹ̀yin tọ́lọ̀ ní kọ́ dáa fún.
Àwọn táwọn kan sí palá rẹ̀ ẹ̀sẹ̀ kọmísánná ìyálọ́jà tí wọn náà mọ̀ kọ́ da fún ẹ ti pa látara ẹ.
Lọ́lẹ̀ wo àwọn tí àfọkànsí ti pa látara kó lè bá àwọn bológbègbà níwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Dàbẹ́.
Èmi ni mo bí ìwà láyé, èmi ni mo bí.
Èmi ni mo bí.
Bọ́mọ ẹni bá a dára, àáfin ṣèyọ̀rọ̀ ni. Èmi ni mo bí.
Èmi ni mo bí. Ọjọ́ tí lọ. Ọmọ mi kọ́ wàláhì mi ọmọ rí.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́ wàláhì mi ọmọ rí. Olórí ibú ọmọ tára ẹ̀ ṣe pé fún ọmọ mi kọ́.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń mutí.
Ọmọ mi ọmọ mi ọmọ mi ọmọ mi kọ́.
Ọmọ jàgídíjàgan. Ọmọ yàdáyọ̀bẹ. Ọmọ létí yìnbọn. Ọmọ agbéwìrì.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń dà lérú.
Ọmọ mi ọmọ mi
Ọmọ tí ń dà lóru. Ọmọ Apostle Tekobo, Ọlọ́run dúpẹ́ fún yín sà.
Àmín.
Ọlọ́run bá san yín lẹ́san dáadáa.
Àmín.
Orí ẹni Olúwa ló paláṣẹ fún gbogbo wa láti darí gbogbo ẹ̀ṣẹ̀ wa jìn wa. Nínú Ramadan lásọ kúríyá ní kalẹ̀, kúríyá ní kúríyá ní alápọ̀nlé. Ibẹ̀ láti rí Laylatul Qadri, òru kan ṣoṣo tó jẹgbẹ̀rún òru lọ. Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa
sallam.
Ẹ ti gbà sọ́wọ́ sá.
A ti gbà sọ́wọ́ tèmi.
Yọ yẹ yín.
Náà. Gbogbo àwọn tí wọ́n gbà account number wa, ṣé a máa ní aláàtì ò tí ì dùn o.
A kí Honorable Ige àti gbogbo àwọn tí wọ́n náwó sí wa.
Náà.
Bá a ṣe rí yín pè lọ́dún yìí náà lọ́lọ́run jẹ́ tó kù.
A ti rí ti Akin Adéṣàyí.
Honorable Ige, mú kí ilé ẹ̀kọ́ sí i.
A ti rí Chief Akin Adéṣàyí.
Ẹ̀ tá a bá rí tí ẹ tètè sọ o.
A ti rí ti Chief Akin Adéṣàyí.
Bọ́yọ̀ kan àwọn olóhùn ti ṣe tí wọ́n sì ti ṣe.
Ṣé ẹ ti fún SAN lákàn nọ́mbà? Sọ́ni fún Alhaji wa Kabiru Ajani.
Deputy Speaker.
No. Àwa là ń darí ètò látàárọ̀. Alhaji wa Saheed kò ní sọ́bẹ̀.
Honorable Ige láyọ̀ ní sà.
No. Alhaji.